الحمد لله رب العالمين الذي أوجدنا من العدم ومن العدم إلى الوجود ومن الوجود إلى العدم ومن العدم إلى الوجود الأبدية، فريق في الجنة وفريق في السعير. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، وبعد. Adáwọ̀pẹ́ fún ọlọ́ọ̀ba, Alhamdulillah. Ọlọ́ọ̀ba tí a dúpẹ́ fún náà lọ́ba tí ó dá wa, tó sì ń rè wa, tó ń tọ́jú wa. Gbogbo àlámọ̀rí ìgbésí ayé wa, ọwọ́ rẹ̀ ló wà. Ọba tí ó wá ṣe wá lẹ́ni tí ń forí balẹ̀ fọ́lọ́run, títẹ́ ọkọ̀ fọ́lọ́run, kò sóríire téèyàn lè ṣe láyé tó tó eléyìí. Adáwọ̀pẹ́ fún ọlọ́ọ̀ba o, Alhamdulillah. Wọn abẹ́ ọlọ́ọ̀ba kó ṣàlékún ìtọ́sọ́nà fẹ́nìkọ̀ọ̀kan wa. Àtọ̀rọ̀ àlékún àti gẹ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé, àwọn sàhábà àti àwọn tábì, àwọn tábì tabi'in. Gbogbo ẹnìkọ̀ọ̀kan wa náà tàjọ ń gbìyànjú lójú ọ̀nà ẹ̀sìn, Ọlọ́run kó mọ́ṣá ìkún wa lọ́wọ́. La hawla wala quwwata illa billahi al-azim. Abala ọ̀rọ̀ tí a ń bá lọ tó ní ṣe pẹ̀lú fiqhul usra, àgbọ́yé ẹ̀sìn tó ní ṣe pẹ̀lú ètò inú ilé. Abala ọ̀rọ̀ nikah òun náà ni a wà. So nínú tírà Sheikh Muhammad bin Ali Ash-Shawkani rahmatullah alayhi, nínú tírà àwọn Ad-Durarul Bahiyya fil Masaili al-Fiqhiyya. Sheikh sọ pé wa ala al-khitba, yẹn ni pé kò tọ́ kó ṣe pé obì tẹ́nìkan ti bá sọ̀rọ̀ tó ti gbọ́ tó ti gbà, kódà bóyá ó tiẹ̀ tó ti ṣe akdun nikah àbí ó tiẹ̀ tí ì ṣe, kò tọ́ kí mùsùlùmí míì tó sì mọ̀ bẹ́ẹ̀ pé lágbájá ti bá lágbájá sọ̀rọ̀ ó sì ti gbà fún, kó náà wá wò pé jẹ́ ń lo ọgbọ́n tèmi jàre, kémi náà bá a sọ̀rọ̀ bóyá yóò gbà tèmi, yóò lè fẹ́ tí wọ́n ti jọ ní ọ̀rọ̀ tẹ́lẹ̀, yóò lè filẹ̀. So wọ́n ní fil khitbatil maktuba li akhi Muslim inda amatil ulama. Lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ẹ̀sìn, òun náà ni wípé kí mùsùlùmí ó ṣe irú nǹkan báyìí kò dáa nígbà tó bá ti mọ̀ bẹ́ẹ̀ pé alágbájá ó ti kódà ó ti lọ tọrọ, ó ti lọ bá bàbá ọmọ, ti bá wọn sọ̀rọ̀. Torí pé ọ̀nà tá a máa ń gbà ṣe khitba, so eléyìí tó lálàáfíà jù òun ni wípé kéèyàn lọ bá waliyul mar'a, ó lè jẹ́ bàbá ọmọ ọmọbìnrin àbẹ́ni tọmọbìnrin gbé ọ̀dọ̀ wọn dàgbà, so tó já jẹ́ bí bàbá fún òun lọkùnrin ó lọ bá. Ah, sàwọn àlékún òun ni lágbájá ọmọ lágbájá o, òun rí ọmọ kan ní ọ̀dọ̀ yín, òun wá wòó pé ibo lọmọ yìí ti ń jáde wá, ó sì wù òun láti fẹ́. Tí bàbá bá wá ní ó dà, ẹ lọ bá sọ̀rọ̀, àbí tó bá dé ń pè, àbí kẹ̀ kó pe ọmọ jáde, so kò sí aburú ńbẹ̀. So bá ti máa ń ṣe kìtìbà nìyẹn. Ọ̀nà tá máa ń gbà ṣe kìtìbà ń gbà míì, òun gan ni pé bàbá ọmọbìnrin gangan so ní ó wàá fi lọ àwọn bóyá ó rọ́mọ, bóyá ó rí ọ̀dọ́ kan tó mọ̀ wípé ẹni rere làáfàá yìí, lágbájá wà, so ti ṣe tán ìyàwó, òun ti ṣe tán, òun wá nọ́mbà káàkiri náà ni, ó dáa, òun mọ̀ lọ́mọ, òun ní ọmọ tó tóun sì ń wò pé ẹni tí ó lálàáfíà lẹ́sìn àti lórí àlámọ̀rí ìgbésí ayé lòun tó sì níwọ̀ ọmọlúàbí, òun lòun fẹ́ fi fún. Tí ìwọ náà bá ti ṣe tán, òun wò pé kó fọmọ òun ṣe aya, ẹ̀ wájú òun ó wò, wọ́n sì mú ọjọ́ ó yá wò bó ti rí nì. So nífẹ̀ẹ́ rẹ̀, òun nífẹ̀ẹ́ rẹ̀, ó dáa, kétò máa ṣe kí ni ó kó máa bẹ̀rẹ̀. Àáfàá ní tóbi bá ṣe léyìí, kì í ṣe pé ó fi yẹpẹrẹ ara rẹ̀ àbó fi yẹpẹrẹ ọmọ rẹ̀, ń wá dáadáa torí ire fọ́mọ rẹ̀ ni, ń wá ibùjókòó dáadáa fọ́mọ rẹ̀, eléyìí ṣe aburú. Ẹlẹ́ẹ̀kẹta tó yẹ pé àwọn àáfàá ṣe ìkìrọ́wù rẹ̀, Kórìíra rẹ̀, ṣùgbọ́n ní kò sáburú ńbẹ̀. Òun ni pé kí ọkùnrin gẹ́gẹ́ lọ bá obìnrin gẹ́gẹ́. Ó pàdé ẹ̀ títí, àǹtí ẹ wá, ẹ tí máa ń rí yín tipẹ́, ẹ wá lọ bí ẹ ń rè, ẹ lọ bí ẹ ń rè. Tí Àsìn tí mo fẹ́ sọ náà ni pé mo fẹ́ kí so yóò ti yé yín báyìí.
Ọ̀nà jáde.
So ó sá lọ bá ọmọbìnrin fúnra rẹ̀, ó bá sọ̀rọ̀. So ó tọ́ bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n kò dáa tó àwọn méjì tá tí ọkọ ṣe kí ni o, tá tí ọkọ dákọ. So tọkùnrin bá wá lọ bá ọmọbìnrin, so nínú aburú tó wà ńbẹ̀ ni pé tó bá ti bá ọmọbìnrin sọ̀rọ̀ ọdún kan, òbí lè má tí mọ̀ lé. Ọdún 2, òbí lè má tí mọ̀ lé. Ìfẹ́ yẹn ó ti wá lágbára dé pé wọ́n lè ti lọ máa pàdé, wọ́n lè ti máa invite ẹ̀ wálé pé àṣà wà tipẹ́ náà. Ó yẹ kó wá, kó tiẹ̀ wá kí mi lé náà. Kó tiẹ̀ tí máa dé ta, kó tí máa dé ta sóun náà lẹ́nu.
Ìyẹn ló kàn mọ́ nísìnyí.
Kódà òbí mi ìrọ̀lẹ́ bóyá ń pàdé ẹ̀ lọ́sàn-án, ó ti ẹlòmíì ìrọ̀lẹ́ ẹjọ́ náà wọ́n ti invite ẹ̀ wálé pé jẹ́ ká jọ ṣeré délé, wá kí mi náà.
Wá kí mi náà.
So aburú leléyìí, eléyìí ò dáa, kò dáa rárá rárá.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ó dà, ọmọbìnrin dà gẹ́gẹ́ bí ọjà kan téèyàn fẹ́ rà, tó ó fẹ́ ra mọ́tò, ó wá rí mọ́tò lágbàlẹ̀ ẹnìkan. So ó wá ń wọ ẹni tó ní mọ́tò mọ̀, ó ṣà ń check ẹ̀, ń wọnú ẹ̀, ń wo ẹ̀yìn búùtù, ń wo táyà. Kò ì sọ fẹ́ni tó ní pé òun fẹ́ wá wo mọ́tò yín o. So irú ìṣesí bẹ́ẹ̀ ò dáa. Bó ti wá ká tiẹ̀ sọ pé kò, torí pé àwọn àfáà kan tó bá lọ bá ọmọbìnrin gangan pé ẹni tí ò ìtìjú ara rẹ̀ kéré díẹ̀, pé ẹni tó lọjà ló yóò lọ bá. Ó tiẹ̀ ti wá lọ bọ́ ọmọ, ok, ọmọ ó yá ìbò ń lé yín, mo fẹ́ wá rí bàbá. So ṣùgbọ́n àwọn aláìní kan ṣe ọkùnrin àbóbìnrin náà tí ò gbádùn, tí ò lẹ́kọ̀ọ́, yóò pé àwọn ló choose fúnra wọn. So wọ́n wá jọ máa ní dating ọdún kan, àìmọye ọdún, àìmọye oṣù tí wọ́n ti máa bára wọn ṣe zìnà. Nígbà báyá tó bá gbé délé tó yìí bá ní à, èmi ò lè fọwọ́ sílẹ̀ yìí o, yóò ní kíni. Ọ̀rọ̀ bá di wàhálà torí pé wọ́n ti jọ wà tipẹ́. So ìfẹ́ yẹn ó ti lọ gan. Tó jẹ́ jẹ́ wípé ní kété tó ti rọ́mọbìnrin ló yẹ kí bàbá ọmọ ti gbọ́. Even kọ́kùnrin má ti ṣe tán, ó lè sọ́lẹ̀ kéèké, òun sì wà ní school o, ọdún 2 ló kù fún òun, òun sì ń kọ́ṣẹ́ lọ́wọ́ o, àbí òun ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni o. Ní tó ṣẹlẹ̀ ni pé títí ọdún kan, ọdún 2, àwọn ó wá ṣe ìyàwó. Àdéhùn ti jọ wà ńlẹ̀ báwọn.
Tíjọ́ wà.
So kò sáburú ńbẹ̀, kò sáburú ńbẹ̀. Ṣùgbọ́n kí òbí wa má mọ̀, kẹ́ ọkùnrin àti obìnrin wá jọ máa wọlé wọ̀de, wá jọ máa nífẹ̀ẹ́ kọ̀kọ̀. Tó bá ti, kí kọ́ọ̀lù bá ti wọlé lálẹ́, bóyá ilé bàbá lọmọbìnrin gbé, yóò sá bọ́ sí kitchen. A jọ sọ̀rọ̀ bámú lóru, ó jọ sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. So òun náà ni pé eléyìí kò dáa. So ẹni tí ó ti wá ṣe kítìbà pẹ̀lú obìnrin, ó ti lọ rí bàbá ọmọ, wọ́n ti jọ ládéhùn pé okay, òun travel báyìí, lẹ́yìn oṣù 6 tó ń bá dé, òun ó wá ṣe nìka. So ìwọ tí ìwọ wá mọ̀, ó ti mọ̀ pé ẹnìkan ti wá yọjú sí bàbá ọmọ, ìwọ náà wá wò pé jẹ́ òun náà try tèmi náà. Ẹ̀ ń bọ́, bá ti bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ tí mo kó sí lórí, owó wà ńlẹ̀, owó ni ó jẹ. So ó wá ṣe bẹ́ẹ̀, ó fi wá gba ọmọbìnrin. Mo rẹ́ ẹnìkan tó fi ọmọbìnrin sọ́dọ̀ àfá. Àfá sì mọ̀ pé lóòótọ́ ọmọkùnrin náà, ìta sọ yìí náà mistake tó ṣe náà ni. So bàbá ọmọ ò tí ì mọ̀. Ẹ sì ti jọ ń sọ̀rọ̀ sọ̀rọ̀ débi pé ìwọ ló mọ́ ọmọ lọ ilé ké. Àfá wá wò pé àwọn ọmọ yìí náà dà, òun bá gba ọ̀dọ̀ bàbá lọ. Pé ọmọ yìí ó wù àwọn káwọn fi ṣe ẹlẹ́hà. Ẹ̀ẹ̀kan náà ni bàbá sọ pé ó yá, ó yẹ mú ẹjẹ́ á ṣètò tá a ṣe.
Ìyẹn mú yàwó wá.
So òun náà ni pé tá bá wò nílànà pé bó ló ṣe yẹ ká ṣe, ètò yẹ kó ṣẹlẹ̀ ní àfáà ṣe. Tó bá yẹ pé èyí náà ti lọ, ó rò pé yẹ pé fúnra ẹ̀ ló bá sọ̀rọ̀ tó ti lọ rí bàbá bàbá ọmọ.
Bàbá ọmọ yẹn, àfọ̀ òní lè gba wájú ẹ̀.
Tó yẹ pé ìjọ tá àfáà bá sọ̀rọ̀, bàbá ò ní à, ọmọ ẹ ti ní nọ́mbà, ó ti ní nọ́mbà.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n látara àṣẹ tó náà ṣe, Ọlọ́run kádàrá pé yóò jẹ́ tiẹ̀ ni.
Àbá àti bàbá.
Dábàá dẹ́ mọ̀ pé ẹnu ló mú wá bá wọn.
Náà bẹ́ẹ̀ ni. Wọ́n ní ẹ̀rí wa ní pé àdísì àfáwà Ibn Umar radiyallahu anhu, wọn lá nàbì sallallahu alaihi wasallam sọ pé la bay'u ba'dikum ala bay'i ba'd. Ìtẹ́nìkan ti kówó lé lórí, ẹ̀yin náà tún gbọ́dọ̀ kówó lé lórí o. Ẹnìkan nájà lọ́wọ́ pé aṣọ yìí ẹ jẹ́ n san 25, ẹ jẹ́ n san 25. Ẹnìkan wá ń bọ̀ lẹ́yìn pé ah, aṣọ yẹn wà òkè, ó kàn ṣàyẹ̀wò sí mi, àfún ẹ 4 4 4 4 4 4,000 4,000 4,000. Ìyẹn náà ti wá rí lọ́ọ̀kan pé ti ní 4. Ẹ̀gbọ́n tẹ̀ bá ti lè san, ẹ̀yìn tí ẹ̀ kò tí ẹ̀ gba three tí mo ń bá yín sọ, kò tí ẹ̀ gbà mọ́, ìyìn lè tàn three, ìyìn lè tàn three, tẹ̀ bá lè san 4K. Ìyẹn náà wà pé ah, tá a jíjọ sọ̀rọ̀ 3K 3K tí mò ń ná sí 25, ó tó wá nǹkan bínú lọ ní aláìbá, èmi ti láìkí aṣọ yẹn, ó wá gbé 4,000 lé lọ́wọ́, ó bá gbé aṣọ lọ. So irú ṣe sí bí ọ̀dà, Irú ṣe sí bí ọ̀dà.
Irú bẹ́ẹ̀. Ẹ lè mú kó lọ já o.
Wàlá bẹ́ ìbádùkún alábẹ́ ìbàd.
Ṣé ojoojúmọ́ ló ń ṣe?
Ànábì ní wàlá yaktubu ba'dukum ala khitbati ba'd. Obìnrin tẹ́nìkan ti sọ̀rọ̀ tó ti lọ dé wàlí, ṣùgbọ́n àwọn àfáà wa ṣe ya pẹnu pé obìnrin tọkùnrin ti ṣe ákídù rẹ̀ ni ọkùnrin mi ò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ bá sọ̀rọ̀. Ṣùgbọ́n ò tí ì ṣe yìgì, ò tí ì ṣe tán tán, ó kàn sì jọ́, ó sì kàn sì jọ́ sọ pé ọmọ náà ti gbà, ṣùgbọ́n kò tí ì ṣe ákídù. Àfáà ní tọkùnrin bá ṣe lé, àwọn kan ní kò sí láì fi ń bẹ̀. Wàlákìn àti pé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe ákídù àti kò tí ì ṣe ákídù, só bàbá ọmọ sáà ti mọ̀ ní tó dáa jù ní pé kéèyàn ó ṣe kíni o, kéèyàn má dé ibẹ̀. Tọkùnrin bá wá fẹ́ irú ọmọbìnrin báyìí tó mọ̀ pọ́mọ ìyá àwọn kan ti ń nájà rẹ̀ tó wá padà gbá mọ́ lọ́wọ́, àfáà ní sọ́há ma'al ithm, nìka bẹ́ẹ̀ lálàáfíà, ṣùgbọ́n ọkùnrin bẹ́ẹ̀ ó ṣẹ lọ́hùn, ó ṣe kíni o, ó ṣẹ Ọlọ́hun. Bákan náà nígbà tá a bá fẹ́ ṣe khitba, tá a fẹ́ fẹ́ ọmọbìnrin, wa yajuzu an-nadhari ila al-makhtuba, ó tọ́ kọkùnrin ó wo ẹni tí ó fẹ́ fẹ́. Nígbà tí ó bá ṣe wò, kì í ṣe pé wíwò pé torí pé látà pé ayé ti dàrú, onípa ọmọbìnrin ń wọ̀wọ̀kuwọ̀ jáde, so gbogbo èèyàn gan ní ń wo ṣéèpù ara ẹ̀, tí ń wo ṣéèpù ẹ̀gbẹ́, ṣéèpù ẹ̀yìn, ṣéèpù wájú, kò lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀. Ẹni tó fẹ́ fẹ́ ọmọbìnrin ní wà wá ọjọ́, ok, ọmọ tó ń fẹ́ fẹ́ òun rèé, so ibo ni yóò wò? Àáfàá ṣe ìyapa ẹnu lórí ẹ̀, ṣùgbọ́n èyí tó wọlé jù òun náà ni pé ojú àtọwọ́ náà ní kọkùnrin ó wò, ojú kó wo ojú rẹ̀ dáadáa àti ọwọ́. Àwọn àfáà jẹ́ wáyé pé béèyàn bá jẹ́ ẹni tí wọ́n fi owó tọ́, tó jẹ́ ọmọ tí ọrí nǹkan rẹ̀ jẹ dáadáa, ẹ mọ̀ níbi àtẹ́lẹwọ́ báyìí àtẹ̀yìn báyìí, ẹ mọ̀ pé ah, sọ tó bá yẹ pé ọmọ ajẹ́ pákí ni tó ṣe pé yóò ṣiṣẹ́ kó tó jẹ, ẹ mọ̀ láti ibi àtẹ́lẹwọ́ àtẹ̀yìn ọwọ́ àtojú, ẹ mọ̀. So látara ojú àtọwọ́ ẹ mọ̀ bó rẹwà àbí ò ṣe kí ni o, àbí ò rẹwà. Ṣùgbọ́n láyé lónìí, ibi tí wọ́n fẹ́ kí ẹni tó fẹ́ fẹ́ mọ gán wò, àwọn èèyàn ń rí níta nísìn pé àṣì àwọn ọmọ yẹn ó ṣe dáadáa, ẹ́n tòun náà ti wọ́tọ́ gbogbo ẹ̀ fún mọ́ lára, gbogbo ẹ̀ fún mọ́ ní gbogbo ẹ̀. So aburú leléyìí lára tó jẹ́ kí zìnà pọ̀ láwùjọ tí ò jára ọkùnrin ó balẹ̀ mọ́, gali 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 gali. So ó náà ni pé ló fi jẹ́ Ànábì sallallahu alaihi wasallam lẹ́yìn ọ̀dọ́, bẹ́ẹ̀ bá ti ṣe tán ìyàwó tó ti nílé àti tó mọ fún jẹ́, ètè lọ ṣèyàwó. Òun ni ò ní jẹ́ kí òun ni ó lè sọ abéèyàn, èyí ó sì lè rẹjú rẹ̀ ńlẹ̀ dáadáa. Bó bá tí wàá kápá rẹ̀, fa alaykum bis-sawm, ẹ máa gbààwẹ̀. Ìyẹn ni ó kápá ṣáháwà pé à ó ti rí tí ò yóò rí tààrí ó máa gun galigaligali, yóò máa gbààwẹ̀ ni. Wọ́n ní an Abi Hurayrata radiyallahu anhu qala kuntu inda an-nabi sallallahu alayhi wa sallam. Àfa Abu Hurairah wọn làwọn wà lọ́dọ̀ ànábì ńjọ́ kan, fatahu rajulun, arákùnrin kan wá bá ànábì, fa akhbarahu annahu tazawwaja imra'atan min ansar. Ó ní ó wá sọ fún ànábì pé òun fẹ́ fẹ́ ọmọbìnrin kan nínú àwọn ansar. Faqala lahu rasulullah sallallahu alayhi wa sallam, ànábì wá sọ fún un pé anadharuta ilayha, tó o ti wò dáadáa, Tó o ti wọ ọmọbìnrin? Qala la, ó ní òun ò wò. Ànábì ní fadhhab fanzur ilayha, lọ kó lọ wò. So nínú in tó ó dáa, ọmọbìnrin tó bá ti bàlágà tó sì rẹwà dáadáa, kò sábúrú nu kí bàbá rẹ̀ ní ó máa lo nìkọ́b, kò sábúrú. Ọkùnrin tó bá fẹ́ fẹ́ yóò wá wá, yóò wá síjú fún un. Àwọn èèyàn á máa ṣe bẹ́ẹ̀ dáadáa. So tó yẹ pé ọmọ tó ti wáyà institution, so ó sì rẹwà, ó mọ̀ pé ọmọ ìbí báyìí wọn à ní jẹ́ oríwèé ká, tó bá ti ń rójú rẹ̀ wọ́n máa dá láàmú ni, máa bojú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ó rò pé bóyá ó ti lọ́kọ ni, ṣùgbọ́n àwọn tó bá súnmọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n mọ̀ pé lágbájá ò tí ì. So látara bẹ̀ àwọn yóò mọ̀ wọ́n ní lágbájá ò tí ì. So ńgbà àwọn ò bá fẹ́, wọ́n wà, wọ́n mú ọjọ́ yóò dẹ̀ sí ojú fún irú ẹni bẹ́ẹ̀. Nínú tó sì máa ń jẹ́ kóbìnrin ó rẹwà, kó tún máa rẹwà sí, òun náà ni kó máa lo ìbòjú. Àwọn tó bá lẹ́lẹ̀ à ń lé ni wọ́n mọ ohun tí à ń sọ, kọ́lọ́n kó kọ ẹnì ọ̀kan wa lọ́wọ́. So ànábì wa sọ fọ́kùnrin pé so o ti wò ó? Lóun ò tí wò. Ànábì ló yá lọ wò lọ wò. Fàyínà fi ààyùn ní làǹsọ́ọ̀rì ṣe á, torí pé máa ń bẹ́ ń bí ojú àwọn ànsọ́ọ̀rì nǹkan kan, kòkòrò kan máa ń bẹ́ ń bẹ̀. So a ní wa dhahaba akthar al-ulama ila annahu yanzuru ilayha kashifata al-wajhi wal-kaffayni faqat. Àfáà ní pé in tọkùnrin ó wò òun náà ní ojú àti ọwọ́ rẹ̀. Li'anna fi an-nadhari ilayhima yahsunu al-maqsud. Torí pé kó wo méjèèjì yóò rí in tí ń wá, ṣẹ́ wà ní wá yóò rí ń bẹ̀. Fa inna al-wajha majma'ul mahasin wa bil-yadi ya'lamu nu'umata badaniha. Pẹ̀lú ojú yóò mọ ẹwà rẹ̀, pẹ̀lú ọwọ́ yóò mọ̀ bóyá ṣé oríkèéríkèé ara rẹ̀ ṣé n tó ti rí sákúsákú ni, àbí tó ṣe pé orí dẹ̀ra, yàtà pé ó rí nǹkan dáadáa, ó rí jẹ, yóò mọ̀ láti ara ọwọ́ àtẹ́lẹwọ́ rẹ̀ yóò mọ̀. Nǹkan méjì tí ṣẹ̀ríà ní ká wò nìyẹn. Ṣùgbọ́n obìnrin ò gbọ́dọ̀ fi pamọ́ tó bá ní nǹkan kan lára, tó mọ̀ pé nǹkan tóun ní lára yìí, tọkùnrin bá rí ó lè kórìíra rẹ̀, ó gbọ́dọ̀ sọ fún ọkùnrin yẹn pé à, òun ti lásídẹ́ǹtì o, wọ́n sì bóun rán ibi ẹsẹ̀ yìí o. Tó bá sọ fún un tó bá ní àjẹmí ó wo, ó má jẹ́ pé wà fi ọtán ní wà rẹ́sẹ̀ tó ṣe pàlàbàpọ̀ là láàrin kan, ó gbọ́dọ̀ sọ fún ọkọ. Tó bá ìjọkùnrin náà ló níbi kan tó láàyè lára rẹ̀, ó gbọ́dọ̀ fi hàn, ó gbọ́dọ̀ sọ fóbìnrin pé nǹkan báyìí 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 ó ti ṣẹlẹ̀ sí òun, kó má bàa jẹ́ pé yóò délé tán, yóò di wàhálà. So eléyìí jẹ́ ìlànà tí ṣẹ̀ríà eléyìí tí ó gbé kalẹ̀ kó má bàa mọ sí wàhálà láwùjọ wa. Ẹ pé àìmọye ọkùnrin ló ti di pé wọ́n mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀, wọn àbára wọn ṣe mọ́ látara pé àgbà ìyàwó ẹni, àgbà ìyàwó ẹni, látara pé ọkùnrin obìnrin tóun fẹ́ fẹ́ wá rí tí bọ̀dà tán jẹ wà ládùúgbò náà lónà bá pèsè gbẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí fúnra wọn lépè, wọ́n bẹ̀rẹ̀ sí ní dẹdẹ ara wọn pé àfà ìpàdé yín ni o, kí ló dé, irú jáwájàgbá wo nìyẹn tẹrù wọn àtọmọ lánàá yín náà tún wá
Tí ìlà bá iṣẹ́ ìta rẹ̀ rí.
Àbẹ́lẹ̀ wa kó mẹ́ta ìkún wa lọ́wọ́ fi wá ṣe kòǹgẹ́ eléyìí.
Àmín inshallah.
Àwa tá a jẹ́ òbí tá a bímọbìnrin, a lè máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé bẹ́ẹ̀ nìkan bá bọ́ sọ̀rọ̀, o gbúdọ̀ ó rí fà rẹ̀ sọ́dọ̀ mi ni ẹ̀kọ́ ni o, kí wọ́n pẹ́ tíjọ́ máa nífẹ̀ẹ́ kọ̀kọ̀ lọ péré láì mọ iye ọdún, ó wà wá máa wá gbé bọ̀ ńgbà tó ti yóò fẹ́ tán, tá a ti wá wò pé ẹni tó fẹ́ fẹ́ yìí, ọjọ́ ọ̀la ò ní kò ní wà ókè o, ọmọ tójú rẹ̀ ń rán wọn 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 tára rẹ̀ ọba lẹ̀ yìí, ló wá mú wálé.
Bẹ́ẹ̀ ni, Kò sẹ́sìn kò sí wà.
Kò sẹ́sì kò sí wà, ìwọ sì wò pé ìfẹ́ wà ń bẹ̀, she love me kíní kan. So òun náà ní pé a ti kọ́ àwọn ọmọ wa, a ti kọ́ wọn ní ẹ̀kọ́ rẹ̀ pẹ̀lú ọba kó mọ́sà kún wa lọ́wọ́. Wọn tá àdìjọ́bí náà kò sábúrú nù wípé alọ́mọbìnrin tá a sì ń fẹ́ ọjọ́ ọ̀la tó dáa fún a wá rí, ó lè jẹ́ ń tá a mọ̀, ọmọ rẹ̀ náà ti kàwé, ó sì lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. So a bá pè so èmi náà lọ́mọbìnrin tó dáa, ẹ sì rọ́mọkùnrin tí ó lẹ́kọ̀ọ́, tó níwà, tó lẹ́sìn, tó sì dáa, tó sì dáa.
Nǹkan Abubakar Siddiq ṣe fún Muhammad sallallahu alaihi wasallam.
So kò sábúrú kẹ́ ẹ fi lọ, kì í ṣe pé ẹ yẹpẹrẹ ọmọbìnrin, kì í ṣe pé ẹ yẹpẹrẹ ara yín náà. So tẹ́ bá lè fi lọ, tó bá lóun ò fẹ́, kò sí wàhálà. Tó bá sì ní àwọn fẹ́, kì í pé kò sọ wípé kò ní í ṣe ẹ̀tọ́ tí Ó yẹ kó ṣe, yóò ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe. So àbẹ̀ ọlọ́ọ̀ba kó mọ́ṣáì kún wa lọ́wọ́, kó lé wa kún ní dáadáa ayé, kó lé wa kún ní dáadáa tàlùkìyámà náà, kó wá rẹ̀ nìkan wa náà, kó ràn wá lọ́wọ́, àtẹni tó bímọ ọkùnrin, àtẹni tó bímọ obìnrin, kọ́lọ́n kó mọ́ṣáì kún wa lọ́wọ́ lórí wọn. Ó jẹ́ wọn yáyà kúyà, jẹ́ wọ́n jẹ́ ìdùnnú fún wa, jẹ́ wọ́n jẹ́ ìtutù ojú fún wa. La hawla wala quwwata illa billahi al-azim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu.